Gbogbo ẹ̀dá tí ń wò mí, aburú ayé ò ní bá yín. Èyí tó kù tọdún yìí ó parí, ẹ̀mí yín ò ní relédè yín, ayé yín ò ní bàjẹ́. Ohun gbogbo tẹ́ ń dáwọ́lé yóò mọ yọrí sí rere. Láti iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ, mo sọ fún yín, iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ kìí ṣe pé à ń pọ́nrọ́ léwé, à ń pọ́n jẹ̀bẹ̀ lẹ́kìsà. Gbogbo product wọn ló ṣiṣẹ́. Mo ń búra ló kọ́ Ọlọ́run pé mo ti lo product wọn, mo ti lò dáadáa, ilé mi ń lò. Ọ̀rọ̀ ẹja lọ síbítù, Ọlọ́run ti yọ èyún kúrò lọ́rọ̀ tèmi. Kébékébé mọ́ ń tánjojúmọ́. Mo fọ́ Ọlọ́run ọ̀run bẹ̀yìn, ẹ máa patronize iléeṣẹ́ Tọ́jú Ara. Bàbá, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn, yálà àwọn tí ń bá yín ṣe òdòwò pọ̀ lókè òkun ni àtìlẹ̀ àtàbíjan.
Gbogbo àwọn tán bá mi dòwò pọ̀ ní òkè òkun, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ rí ṣe ni.
Àṣẹ o.
Ẹ mọ̀ rí ṣe ni, ọ̀nà ó mọ̀ là fún yín.
Àṣẹ O.
Wọn ò sì ní gbókùn ránṣẹ́ sílé.
Àṣẹ.
Ẹ sì kéré oko wálé ni.
Àmín.
Káàkiri gbogbo ayé pátá, gbogbo ẹ̀ tẹ́ wá wù wá nílé náà, Ọlọ́run gbàdúrà tí náà o.
Àmín.
Ọlọ́run gbàdúrà tí náà.
Àwọn tí ń ṣe àti ń comment.
Ẹ̀ tẹ́ ń ṣe àtẹ́ ń comment, Ọlọ́run tó dáa fẹ́yìn náà.
Àtẹ̀yìn tẹ́ ń like náà.
Gbogbo ẹ̀ tẹ́ ń like wa, Ọlọ́run bá like ẹ̀yin náà o.
Àmín.
Àdúrà yóò gbà ní dùbúlẹ̀ àìsàn o.
Àmín. Bàbá, lórí àwọn product yìí, bó o ní gbogbo ẹ̀, bó o ní bó o ló ṣe ń lọ?
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ni kó máa lọ dáadáa. Àti ẹ̀dúpẹ́, nìkan pè mí ní Niger State láàárọ̀ yìí, ó lóun dúpẹ́ o, ó ra chronic infection, ó ra jẹ̀dí, ó ra ìdákọ́lẹ̀. Ó pè mí láàárọ̀ yìí ní àwọn dúpẹ́ fọlọ́run, gbogbo product mi tóun bá rí, òun máa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ni. Àwọn kan náà ra back to sender, ó ní orí òun tó máa ń wúwo tóun ò ní gbádùn ara òun, ó ní ara òun wá fúyẹ́ wá, òun gbádùn ara òun. A dúpẹ́ fún yín lóríṣiríṣi. Ṣùgbọ́n ẹ dákun, àwọn tó máa ń sọ fún yín pé kẹ́ ẹ má lo ewé àti egbò, ẹ má dá wọn lóhùn o. Àwọn tó ń wí bẹ́ẹ̀, béèrè bàbá ńlá bàbá rẹ̀, ohun tó fi bí wọn nìyẹn, wọ́n fẹ́ kó bá yín ni. Ẹ wá lé iṣẹ́ wẹrẹ ewé àti egbò, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀.
Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ńgbà tá à ń jọ ń sọ̀rọ̀, ẹ ní gbogbo tí ń bẹnú àgọ́ ara, vitamin C ní nǹkan kan wa. Ọlọ́run ti mọ̀ pé tó bá ti tán, ewé àtegbò tí ń bẹnu bọ̀ ìpinnu lẹ̀ láti jáde.
Ọlọ́run dá wa láti inú ilẹ̀ erùpẹ̀ lọ́lọ́run kù tó ti dá wa ọmọ ẹ̀dá ènìyàn. Ìgbó wá dá wa tán, igi wù níbi ilẹ̀, gbogbo nǹkan wù níbi ilẹ̀, àrí vitamin C, vitamin A, gbogbo tọ́mọ èèyàn fi ń mí láyé, àtórí rẹ̀ ló ti ń jáde. So Ọlọ́run ti wá mọ̀ yìí pé ẹ̀jẹ̀ lè ṣọ́ọ̀tì lára ẹ o, níwọ̀nba ẹ̀jẹ̀ tó ti bọ́ jáde láti inú rẹ̀ ń kò ti ṣẹ̀dá rẹ̀ o, ewé àti egbò náà ni ó tún lò fún ọ tí ẹ̀jẹ̀ ó fi padà sára rẹ̀. Ìwọ tó o bá ní vitamin C, ìdí nìyẹn náà fi ṣe ọsàn, ọ̀pẹ̀ èbó, pineapple, gbogbo akíní yu inú ilẹ̀ ló ti jáde. Ẹ sì lè wá sọ yí pé ká má lo àgbo, ká má lo ewé, ká má lo egbò, tó ṣe wípé inú ilẹ̀ lọ́nà ti dá gbogbo ẹ̀ jáde. Ọlọ́run sì mọ̀ pé tó bá ti tán, kò ní fi mí ìránṣẹ́ sí ọ láti sámà o. Torí rẹ̀ ò bá dàrú, ó ti mọ̀ pé ewé àti egbò ibẹ̀ ló ti mú ibi tọ́nà ti ṣẹ̀dá rẹ̀ tí kíní ti wù jáde, òun náà ló máa mú, ló máa lò tí àlàáfíà ló fi máa padà. Ìwọ tó bá ti wá tó máa sọ fún ẹ pé mọ́nà ewé àti egbò ti tiẹ̀, ìwọ ló mọ̀ bó bá ṣe rọra.
Oògùn èbó tí ń lò, kí ni wọ́n fi ṣe?
Inú ilẹ̀ ló náà ti jáde.
Ewé àtegbò kan náà pò pọ̀ tí wọ́n fi kẹ́míkà sí.
Tó tún wá sọ yí pé ewé àti egbò, àárẹ̀ mi ń bẹ ẹwọ́rọ̀ àti ọba máa ní hepatitis A, hepatitis B, nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń jẹun lójú oorun ni. Ẹni tó bá ti lè jẹun lójú oorun púpọ̀ jù, ọ̀nà méjì ló máa fi affect èèyàn. Àkọ́kọ́ náà, ẹnìyàn máa ní àrùn inú ní gbogbo ìgbà, bí kínú rẹ̀ máa wú, àbí kó ní àrùn ọrùn báyìí. Ẹni tí ò bá ti affect báyìí, tí ò bá ti ṣe kò ní kú Dìde, yóò affect iṣẹ́ rẹ̀.
Fọláńdé.
Ó lè mọ ní promise and fail, àbí kó máa tajà, kó má rójú tu ara rẹ̀, yóò kàn máa ṣe wàhálà lásán ni. Ẹ má dá wọn lọ́wọ́, ẹ má lo ewé àtegbò. Ìwọ tó bá mu àgbo, tó ń lo ewé àtegbò dáadáa, kápá àtàwọn tó ká ọ, àṣẹ ń bẹ lára ewé àtegbò.
Bẹ́ẹ̀ kọ́ lọ́n ló fi bẹ̀. Bàbá, kílẹ̀ bá ń fún àwọn èèyàn?
Wọ́n tá máa fáwọn èèyàn lónìí, ọdún tuntun ń bọ̀ wá, àní bá òṣì wọnú ọdún tuntun.
Àṣẹ, àmín.
Àní bá ìyà wọnú ọdún tuntun.
Àmín.
Kò sí èrí kò ní jẹ́ tiwa ní ọdún tuntun.
Àmín.
Ìkórìíra kò ní jẹ́ tiwa ní ọdún tuntun.
Àmín.
Ọ̀nà ọmọ sí fún wa láti àsìkò yìí lọ tá fi wọnú ọdún tuntun.
Àmín.
Ọ̀nà ní dí mọ́ wa o.
Àmín.
Ewé àti egbò náà látún lò fún yín padà. Ohun tọ́lọ́run dá náà látún lò fún yín.
Kínú sà?
Òun ní pé á fún yín ní ẹ̀yọ́nú aṣínà. Ẹni tí wọ́n bá ti yọ́nú sí, ó di dandan kọ́nà rẹ̀ ó là, ó dá kí gbogbo nǹkan rẹ̀ ó máa lọ déédéé.
Ẹ̀yọ́nú aṣínà.
Ìdí nìyẹn ló jẹ́ kí n fún yín ní ẹ̀yọ́nú aṣínà yìí kẹ́ lọ máa lò.
Kí láwàá wà sà?
Ẹ lọ wá ìfun òkété.
Ìfun òkété.
Tútù.
Tútù.
Ẹ wá kó sínú agbada.
Ẹ wá bá mi wá ata jọ̀sì.
Ata àjọsìn.
Agolo 2.
Agolo 2.
Ẹ dà lé lórí. Ẹ wá wá epo pupa agolo 2, ẹ dà lé lórí. Agolo 2 tí mo wí ni pé mílíìkì agolo yẹn méjì Òun ní kẹ́ ẹ dà lé lórí.
gbogbo yẹn ti mọ̀.
Tẹ́ bá ti wá rí, kò nídìí atare o. Ẹ wá gbé ilé náà, àmọ́ ó ṣòro jó nínú ilé o, ó ṣòro jó ládùúgbò. Bó bá lọ ẹ̀yìn ìlú àbí inú igbó tó ti lọ jó, tó bá ti wá jó tán, ọmọ ìyá mi, bá mi lọ papọ̀. Tó bá ti lọ, wá pò ní ọṣẹ, máa bú wẹ̀ ní alaalẹ́. Kó máa fi wẹ̀ ní alaalẹ́.
Lálaalẹ́.
Tó o bá lè wẹ̀ ní alẹ́, tètè máa dájí wẹ̀ níbi 5 dájí. Tí òòrùn bá ti yọ, máa wẹ̀ ọṣẹ yìí mọ́. Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ibi tó o bá dé, wọ́n máa yọ́nú sí ọ ni, wọ́n máa yọ́nú sí ọ ni. Ẹlẹ́gbẹ̀rún àwúre kò ní kú sí kò lòsì, kò ní fi òṣì ló gbà. Bí ó bá ṣe mọ ní ó mọ bó tẹ̀sẹ̀ pọ́nà dáwọ̀ ẹ̀dá látara ẹ̀ nítẹ́lọ́rùn. Àmọ́ òun náà mọ̀ pé ń ó rọmọ tọ́, ó ra yàtọ̀, torí tọ́lọ́run bá fi àsìkí jẹ́ èèyàn níyà, ọmọ èèyànjú o, torí owó ní ó fi tọ́ ọmọ, owó ní ó fi ṣe gbogbo tó bá fẹ́ ṣe. Ọmọ ìyá mi, bá mi dán wò.
Ẹ pè nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441.
Òun náà ni WhatsApp line mi.
Ẹ ṣeun.